Ní àkókò ogun àgbáyé ní bí 100 ọdún sẹ́yìn, ogun gbígbóná kan dìde sí ìlú ọba. Ìdáyàfò yìí lágbára tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tí ó gba omijé lójú lákọlábo. Gbogbo ọkọ̀ ojú òfurufú ni àwọn alátakò ń jábọ́, tí wọ́n sì ń gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nínú ìdáyàfò yìí, olórí orílẹ̀-èdè nígbà náà, Winston Churchill, bá dìde. Ó bẹ̀rẹ̀ sí ru àwọn ènìyàn sókè. Ó ń gbé wọn ró pẹ̀lú ọ̀rọ̀ agbára láti orí rédíò lójoojúmọ́. Eléyìí fún àwọn ọmọ ogun ilẹ̀ náà ní agbára àti okun láti kojú ọ̀tá. Wọ́n sì gba ilẹ̀ ọba padà lọ́wọ́ àwọn aṣekúpani ẹ̀dá. Ọ̀rọ̀ ní agbára. Ọ̀rọ̀ Churchill ró àwọn ènìyàn rẹ̀ lágbára. Ọ̀rọ̀ lè tún nǹkan ṣe, ó sì lè bà nǹkan jẹ́. Ọ̀rọ̀ lè fa àìsàn, ó sì lè woni sàn. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí ó lágbára jù ní àwọn ọ̀rọ̀ tí ó dá ayé àti ọ̀run tí wọ́n sì gbé e ró. Àbẹ́ẹ̀gbọ́, mo mọ̀ dájú wípé tí o bá tẹ́tí sílẹ̀, ìwọ náà yóò ní ìrírí agbára àti ìtúsílẹ̀ tó wá látọ̀dọ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run tí ó jẹ́ ọ̀rọ̀ ìyè.
Ó dáa, ẹ káàbọ̀ sórí ètò yín. Yóò jẹ́ àkókò àrà ọ̀tọ̀ pẹ̀lú olùgbàlejò pàtàkì fún GCK, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ wọn tí ó ti tó bí 50 ọdún sẹ́yìn, tí wọ́n sì ń tẹ̀lé ìran ìjèrè ọkàn lágbàáyé. Eléyìí ti mú ìgbàlá ọkàn àti ìwòsàn bá ogunlọ́gọ̀ ènìyàn.
Ìgbàgbọ́ nínú Ọlọ́run yóò mú wa wọnú ìjẹgàba ti ẹ̀mí. A ti kọ́ àwọn ohun mẹ́ta kan nínú gbígbé nínú ìgbàgbọ́. Ìkíní, ọ̀rọ̀ agbára Kristi kò nílò okun ti ara kí ó tó wá sí ojúṣe. Ọ̀rọ̀ rẹ̀ dára bí ìwàláàyè rẹ̀. Bóyá o tiẹ̀ ń wò wá tó sì ń gbọ́ wa báyìí, ó wá ń rò lọ́kàn rẹ pé ó ń wù ọ́ kó o fọwọ́ kan Jésù. Jésù wà níbi gbogbo. Ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 29 sọ fún wa wípé alábùkún fún ni àwọn tí kò rí i, ṣùgbọ́n wọ́n gbà á gbọ́. Ìkejì, ìgbàgbọ́ ni kọ́kọ́rọ́ fún àlùyọ àti ìdáǹdè. Ṣé o rí i? Gbà á mú, gbà á gbọ́, yóò sì ṣeé ṣe. Ìkẹta, kò sí irú àìnírètí tí ènìyàn lè wà tó lè kọjá ohun tí ọ̀rọ̀ agbára Ọlọ́run lè yí padà. Bí a ṣe ń tẹ̀síwájú pẹ̀lú olùṣọ́ àgùntàn Kúmúyì, mo fẹ́ kí o di ọ̀rọ̀ Ọlọ́run mú pẹ̀lú ìgbàgbọ́. Ìgbàlà àti ìwòsàn yóò jẹ́ tirẹ̀.
Jòhánù orí 4, mo sì ń ka ẹsẹ̀ 50. Jésù sì wí fún un pé, máa bá ọ̀nà rẹ lọ, ọmọ rẹ yè. Rántí ọmọ yìí wà lọ́nà tó jìn, bàbá rẹ̀ nìkan ló wà níbẹ̀ níwájú Olúwa, níwájú Jésù Kristi. Bàbá sì wá, ó ń fẹ́ kí Jésù Kristi kí ó wá lójúkorojú, kó sì fọwọ́ kan ọmọ yìí, kó sì mí, bóyá kó fi nǹkan pa lára, bóyá kó ṣe nǹkan kan, kó sá ti ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ lójúkorojú. Jésù wípé, máa bá tirẹ̀ lọ, ọmọkùnrin rẹ náà yè. Máa bá tirẹ̀ lọ, ọmọ rẹ yè. Ọkàn rẹ lálẹ́ yìí yóò yè. Ara rẹ lálẹ́ yìí yóò yè. Ohunkóhun tó kù nínú àgọ́ ara rẹ lálẹ́ yìí yóò yè ní orúkọ Jésù. Ọ̀rọ̀ máa lọ, máa bá ọ̀nà rẹ lọ, ọmọ rẹ yè. Ọkùnrin náà sì gba ọ̀rọ̀ tí Jésù sọ gbọ́. Báyìí tí ń gbàṣẹ ìyanu yìí, ọkùnrin náà sì gba ọ̀rọ̀ náà gbọ́. Bá a ṣe ní ìgbàlà nìyí, ìgbàlà ń wá nígbà tá a bá gba ọ̀rọ̀ náà gbọ́. Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Èmi ké pe orúkọ Olúwa, ìwọ ké pe orúkọ Olúwa. Ó wí pé èmi ò lè gba ara mi là. Gbogbo ohun tí mo gbìyànjú, mo gbìyànjú láti yí láti bẹ̀rẹ̀ ohun ọ̀tun, mo gbìyànjú láti tún ara mi ṣe, mo gbìyànjú ẹ̀sìn, mo gbìyànjú ohunkóhun, gbogbo rẹ̀ kò yí mi padà. Ṣùgbọ́n mo wà níbí Pé tó o bá ké pe orúkọ rẹ̀ Jésù, ìdáríjì yóò dé, torí òun yóò gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ọ̀rọ̀ náà nìyí, ó gbọ́ ọ̀rọ̀ yìí gbọ́, ìgbàlà yóò dé. Báyìí wo ọkùnrin yìí, ó ní wá sọ, Jésù sọ ọ̀rọ̀ náà fún pé padà sí ilé, ó sì lọ. Ọmọ rẹ kò ní kú, ọmọ tìrẹ náà ò ní kú, yóò yè. Ẹnikẹ́ni níbẹ̀ yẹn, ṣé mo lè rán ọ̀rọ̀ Jésù sí ọ? Ò ní kú nísìnyìí, wàá yè. Ṣé mo lè sọ ohun tí Jésù sọ fún ọ lálẹ́ yìí fún ẹbí ó pé àìsàn yìí kò ní tẹ̀síwájú, wàá gba ìmúláradá. Ọkùnrin náà ó sì gba ọ̀rọ̀ Jésù gbọ́, bí Jésù ọ̀rọ̀ tí Jésù sọ fún gbọ́.
Ọ̀rẹ́, a ti rí i nínú ẹ̀kọ́ yìí ìfarahàn agbára ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé ọ̀dọ́mọdékùnrin tí bàbá rẹ̀ pàdé olùgbàlà tó lágbára tó sì láàánú. Mo gbàgbọ́ wípé lónìí ìgbàlà àti ìwòsàn rẹ wà nítòsí. Ṣí ọkàn rẹ payá bí olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì yóò ṣe máa darí wa sí ìgbàlà tí Kristi yóò sì sọ ọ̀rọ̀ ìyè sí ẹ̀mí àti ara wa.
Kò ju ọ̀rọ̀ yìí kò fi fún ẹlòmíràn wípé tá a ti sọ fún un bó ṣe gbàgbọ́, bó ṣe gbọ́ ọ̀rọ̀ náà gbọ́, a sì sọ fún wa, ó sì bá ọ̀nà rẹ̀ lọ. Kò sí àríyànjiyàn wípé Olúwa, ọmọ bí ọ̀rọ̀ náà ṣe burú tó, ọmọ yìí ti fẹ́ kú. Olúwa, òye òye ẹ pé ọ̀nà tí mo ti wá ti jìnnà jù tí tó wá sí ìhín yìí, ràn mí lọ́wọ́, fi ohun gbogbo tó ń ṣe sílẹ̀ kó o wá bá mi lọ sí ilé, kó o lè rí ipò tí ọmọ yìí, kó o wá ṣiṣẹ́ ìyanu tó ti ń sọ nípa rẹ̀. Olúwa kan sọ wípé máa bá ọ̀nà rẹ lọ, ohun gbogbo ti ṣe déédéé. Lálẹ́ yìí nínú ayé rẹ ohun gbogbo ṣe déédéé, nínú ọkàn rẹ ohun gbogbo ṣe déédéé. Ọkùnrin yìí sì gbàgbọ́, ó sì bá tirẹ̀ lọ. Wo ẹsẹ̀ 51, ẹsẹ̀ 51, bí ó sì ti ń sọ̀kalẹ̀ lọ, àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pàdé rẹ̀, wọ́n wí fún un pé ọmọ rẹ̀ yè. Kí ni Jésù sọ fún un tẹ́lẹ̀? Ọmọ rẹ̀ yè. Kí ni àwọn ìránṣẹ́ náà wá jẹ́rìí wípé ọmọ rẹ̀ yè? Ọ̀rọ̀ Kristi yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ohun tó ti sọ pé o ti yè, ìwọ náà sọ wípé mo ti yè. Ohun tó ti sọ tẹ́lẹ̀ wípé o ti gba ìmúláradá, ìwọ náà yóò sọ wípé mo ti gba ìmúláradá. N tó sọ wípé wàá rí àmì àti ìyanu, wàá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, òmìnira, òmìnira nínú ayé rẹ. Nítorí náà wọ́n jẹ́rìí, wọ́n sì sọ wípé ọmọ rẹ̀ yè. Wo ẹsẹ̀ 52, ẹsẹ̀ 52. Nígbà náà ni ó béèrè wákàtí tí ó bẹ̀rẹ̀ sí í sàn lọ́wọ́ wọn. Nígbà tí ọmọ náà bẹ̀rẹ̀ sí í sàn díẹ̀díẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé lọ́wọ́ wọn, ṣùgbọ́n wo ìdáhùn tí wọ́n fún un. Wọ́n sì wí fún un pé ní àná ní wákàtí keje ní ibà náà fi sílẹ̀. Lójú ẹsẹ̀ ní ibà náà fi sílẹ̀. Lójú ẹsẹ̀ ní ìyarọ náà yóò fi ọ́ sílẹ̀. Lójú ẹsẹ̀ ní ìfọ́jú náà yóò fi ọ́ sílẹ̀. Lójú ẹsẹ̀ ní gbogbo ìrora rẹ yóò fi ọ́ sílẹ̀. Lójú ẹsẹ̀ lálẹ́ yìí kánsà rẹ yóò pòórá. Lójú ẹsẹ̀ lálẹ́ yìí ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ yóò kúrò. Ọkùnrin yìí ó ń wá iṣẹ́ ìmúláradá ní sísẹ̀ntẹ̀lé díẹ̀díẹ̀ lẹ́sẹẹsẹ. Ó sọ wípé ó ń tún sí, ó ń tún sí, ó ń tún sí, ó ń yí padà díẹ̀díẹ̀ ní sísẹ̀ntẹ̀lé, ní sísẹ̀ntẹ̀lé. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀dọ́ sọ pé ní wákàtí kan náà, ní wákàtí keje ibà náà fi sílẹ̀. Ohunkóhun tó wù kó dí ọ́ mọ́lẹ̀, àìsàn, ìyarọ, àìlera, àìṣeéṣe, Ohunkóhun tó wù kí ó ti dè ọ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀, agbára ibi, agbára ẹ̀mí Sátánì, lójú ẹsẹ̀ lálẹ́ yìí, nǹkan yẹn yóò fi ọ́ sílẹ̀.
Ṣí ọkàn rẹ payá bí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò ṣe máa darí wa sí ìgbàlà, tí Kristi yóò sì sọ ọ̀rọ̀ ìyè sí ẹ̀mí àti ara wa.
Ibikíbi tó o bá wà, wàá nawọ́ rẹ sókè. Ọ̀sùn kọ́lọ̀n kó bùkún fún yín, kọ́lọ̀n kó bùkún fún yín. Ó ti tẹ́tí sílẹ̀ bóyá ń gbọ́ látòrí rédíò, lórí tẹlifíṣàn, nínú ọwọ́ rẹ sókè. Ẹ̀yin tẹ̀sán papọ̀ nípa ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè, ìdáríjì, òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ nípasẹ̀ agbára Olúwa ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ nísinsìnyí. Ibikíbi tó bá wà, kan nawọ́ rẹ sókè. Tó bá nawọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró nísinsìnyí. Ó nawọ́ rẹ sókè, ń sọ wípé ìràpadà yìí tèmi ni. Ẹ ké hallelujah. Jẹ́wọ́ rẹ̀, ọ̀run rí ọ, ọ̀run wù ẹ́. Jésù Kristi ó sì rẹ́rìn sí ọ báyìí, ó ń wí pé òun yóò mú gbogbo ìdálẹ́bi rẹ kúrò, yóò mú gbogbo ìdí ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò. Nawọ́ rẹ sókè kó o sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo fẹ́ ìràpadà yìí. Bẹ́ẹ̀ ni Olúwa, mo fẹ́ ìgbàlà yìí. Bẹ́ẹ̀ ni Olúwa, mo fẹ́ ìdáríjì rẹ. Mo sì gbàdúrà fún ọ nísinsìnyí. Nísinsìnyí mo tẹ́wọ́ gbà á. Mo fẹ́ kẹ́jẹ́ Jésù kí ó wẹ̀ mí, kó sọ mí dọ̀tun, kó sọ mí dènìyàn tuntun, kí gbogbo ìdálẹ́bi kó di mímú kúrò. Bó o ṣe ń dìde dúró, wàá sọ fún Olúwa, Olúwa mo dé, Olúwa mo dé, Olúwa mo tẹ́wọ́ gbà á pé ìràpadà yìí tó rà padà, tó pèsè ìràpadà ní, tó ṣèlérí ìràpadà náà, tó ṣe iyebíye yìí, mo gbà á nísinsìnyí. Bó o ṣe dìde dúró, n ó gbàdúrà fún yín. Nawọ́ yẹn sókè dáadáa. Bàbá, ní orúkọ Jésù, bàbá onífẹ̀ẹ́ tẹ́ ẹ jẹ́, bàbá Ọlọ́run rere, ẹ wí pé kí a gbójú sókè sí yín gbogbo ayé. Ẹ sọ wípé a ó sì gbà wá là, a ó dáríjì wá. Olúwa, mo gbàdúrà fún gbogbo arákùnrin, gbogbo arábìnrin, gbogbo ọ̀dọ́kùnrin, gbogbo ọ̀dọ́bìnrin, àní gbogbo àwọn àgbàlagbà tó wà níbí. Mo gbàdúrà fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe. Ẹ fún wọn ní ìràpadà ọkàn wọn nísinsìnyí lórúkọ Jésù. Ìdáríjì, ẹ dájú gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹ mú gbogbo ìdálẹ́bi kúrò, ẹ mú gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, kẹ́ ẹ fún wọn ní ìgbàlà, kí ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wọnú wọn nísinsìnyí. Mo sì gbàdúrà Olúwa wípé àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà yóò balẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, àti ìdánilójú ìgbàlà fún ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù. Kò sí èrèdí kankan tẹ́ ò fi tánù. Ẹ tẹ́wọ́ gba ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí tó wá, gbogbo àwọn tó wá tí wọ́n ké pe orúkọ Olúwa Jésù Kristi kí wọ́n gbàlà. Olúwa, a dúpẹ́ torí ìgbàlà wọn. Olúwa, ẹ ṣeun nítorí ìràpadà wọn. Ẹ fi ẹsẹ̀ ìràpadà náà múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà. Nígbà tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn, yẹra rẹ wò, iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a fi ìbùkún fún orúkọ yín lálẹ́ yìí. Ẹ bàbá onífẹ̀ẹ́ nìyín, Ọlọ́run tí kò lè yí padà, Ọlọ́run tí kì í yí padà, tí kò lè kùnà. Ẹ sọ wípé ẹ gbójú sókè wò mí gbogbo òpin ayé, kí ẹ sì gba ìwòsàn, kí ẹ sì gba ìgbàlà, kí ẹ sì gba ìdáǹdè. Lálẹ́ yìí ó jẹ́ alẹ́ fún olúkúlùkù ènìyàn. Nítorí náà Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn ibikíbi tó wù kó wà, ẹ jáde kúrò lára wọn ní orúkọ Jésù. Níbí, lórí rédíò, lórí tẹlifíṣàn, lọ́rọ̀ ẹ̀rọ ayélujára, níbikíbi lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè, ní gbogbo ìjọ, ẹ fọwọ́ kàn, ẹ mú lára dá, ẹ dáde olúkúlùkù nísinsìnyí lórúkọ Jésù. Ojú tó fọ́ ríran, etí tó di là, ahọ́n tí kò sọ̀rọ̀ sọ̀rọ̀ jáde, egungun tó ti ṣẹ́ gba ìwòsàn, ìyarọ gba ìdáǹdè, àwọn tí wọ́n yarọ Tí wọn ò ẹ̀yà ara wọn kan ti sọnù, Olúwa, ìlera pípé fífún wọn lórúkọ Jésù. Ìpọ́njú èṣùkéṣù, ìdálóró ẹ̀mí òkùnkùn, mo pàṣẹ fún gbogbo àwọn ẹ̀mí àìmọ́ yẹn, jáde ní orúkọ Jésù. Ìsìnwín, jáde. Ohunkóhun tó dàbẹ́ ni kó ṣe lòdì nínú ọpọlọ wọn, ẹ gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àrùn kò gbóògùn, gba ìmúláradá. Ọ̀dọ́ àti àgbà, ọmọdé àti ọ̀dọ́, òbí, bàbá, ìyá tàbí àwọn ọmọ, ẹ gbà ìwòsàn yín. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kí ó wà ní ibi gbogbo. Ìfẹsẹ̀múlẹ̀ fún ìwòsàn, ìfẹsẹ̀múlẹ̀ ìwòsàn fún ìdáǹdè, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ ní ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan tó wà níbí àti ní ibi gbogbo tí wọ́n ti so papọ̀ pẹ̀lú wa. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Olúwa ti ṣe é, Olúwa ti ṣe é. Ìfẹsẹ̀múlẹ̀ nínú ayé rẹ, Olúwa ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti ṣe rí ìgbà. Bí ẹ ti ṣe ìpinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí bóyá ẹ dẹ̀ ti ní ẹ̀rí kan tàbí òmíì tẹ́ fẹ́ fi ṣọwọ́ sí wa nítorí ìfarahàn àti ìfọwọ́kàn Ọlọ́run tó tóbi nínú ayé yín, ẹ jọ̀wọ́ ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tí à ń ṣe àfihàn rẹ̀.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti láǹfààní sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìgbéniró. Inú wa yóò dùn láti gbúròó yín. Bákan náà, darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Rí i pé dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Mo sì fẹ́ kó gbìyànjú láti jẹ́ alábàápín ìbùkún níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà. A dúpẹ́ púpọ̀.